Tí mo fẹ́ jù bá ń lọ, ìyá mi.
Ọmọjọlú, n tí wọ́n fẹ́ òjò bá ń lọ, irú ọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ wo ní jáde lẹ́nu rẹ̀ hùn? Ah, ẹ gbà mí, kí ló gbé mi? Ta ni ń kọ́ kí bàbá rẹ̀ ó dìde lórí àpèrè fún òṣùpá 3, kí ni ó bá lè ṣe ná? Ah, èyí tó wí yìí sọ̀rọ̀ o, kì í sọ̀rọ̀.
Ìyá mi, òṣùpá 3 kò pọ̀ ju kí nǹkan fífẹ́ lánìí.
Kí wọ́n fi fẹ́ lá? Ń bọ̀ lójí tó ò fẹ́ lá, Mọ́jọlú. Èyí tí ń tí ọ yìí ṣe ń tó dáa o.
Wo Adégoróyè, Adégoróyè, òṣùpá 3 péré mo fún ọ tí ń sọ òjú bá ń lọ.
Ọmọjọlú, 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 ó yé mi, ọwọ́ á yé mi báyìí o. Ìwọ ìyá rẹ̀ wí fún o, kọ́ má tọ́ mi o, tó bá tọ́ mi wọ́n tàbí agbọ́n, tó bá tẹ̀ mí wọ́n san bí ejò tí í san ọmọ. Oró tí mẹ́lẹ́nu mi ó ju tejò lọ o, àmọ́ mo mọ̀ wípé tó bá fi ọwọ́ pa ìdà mi lójú, ìdà mi ó ge, ìdà mi ó ge. Ìwọ wá wàá mọ̀ wípé bàbá tó bí ọ kìí ṣe bàbá tí èlé fọ́ padà ẹ̀ lójú. Wọ́n fi gé ọ, wọ́n fi dà gé ọ.
Ọkọ̀lù, ẹ dákun, Ọmọjọlú, Ọmọjọlú,